نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مدل له ومن يدلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، كل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوك فون ولم أترى إكياتي fún aṣíwájú wa nábi wa Muhammad sallallahu alaihi wasallam, kọlọ́wọ́n bá kọwọ́lá agbára rẹ̀ àti ìjọkan ṣoṣo rẹ̀, kó mọ́sá àsàlẹ̀kùn ìtọ́sọ́nà wa, kó dẹ́ jọ kó ṣàánú wa pẹ̀lú ìkìláàsì nínú àwọn iṣẹ́ wa, kó wá jọ kó mọ́sá gba àwọn iṣẹ́ yìí ní ìjọsìn fún wa, kó pa wá sí ẹ̀ ọlọ́jọ́ kan tó só rẹ̀. Ní ìbámu sí ibi tí a bá ọ̀rọ̀ nípa ìwà èyí tí a máa kà jáde nínú tíra, tí a bá gbàgbé á rí pé ọ̀rọ̀ nípa akin kí lára wà tá a fẹ́ kí mùsùlùmí ó ní, òun náà ni kí mùsùlùmí ó jẹ́ akin, kó sì máa sọ̀rọ̀ akin níbi tá a ti fẹ́ kọ́ sọ. Mùsùlùmí ó kì í ya ojó láfi ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó máa ń sáde Ọlọ́run ọba kọ́ ya àwọn ya ojó. Inú táwa sọ káyìn lára wa tá a fẹ́ fún mùsùlùmí, a fẹ́ kí mùsùlùmí kọ́ wá jẹ́ ibi tó ya gidé náà ní, kọ́ wá jẹ́ kíbi tí yóò ti jẹ́ kó tún wá lóhun sàkín níbẹ̀, àbí bí n tó ṣe pé òun náà rí pé agbára òun ò lè gbé, tóun bá tiẹ̀ sọ̀rọ̀ ń bíbà yìí, ọ̀rọ̀ tí ó padà káwọn lọ́wọ́ kò ní, àbẹ́yìí tó ṣe pé yọ́ dá fìtínà tí ó ju tóun sọ lọ. Àfún aláwọn àpèjúwe yìí nínú ṣẹlẹ̀ nínú àwọn ìgbésí ayé àwọn ẹni síwájú, nípa pé gbogbo ìgbà náà ká lásọ pé ajákin ajákin káwá ní gbogbo ọ̀rọ̀ náà láà máa fàyà. Torí ìdí eléyìí, bó ṣe lè kọ́ mọ ìjákin wọn náà ní a máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tá a bá rí pé tá a bá ní ká sọ̀rọ̀ àbí ká wúwà, yóò padà fa wàhálà tó ju tí a fẹ́ yanjú lọ. Lónìí, èyí tí ó tó wà nínú àkọọ́lẹ̀ ni pé anúsìhù lilmuminin lilmuslimin. Nínú àwọn ìwà tá a fẹ́ ká bá lọ́wọ́ mùsùlùmí kọ̀ọ̀kan, òun náà ni pé gbogbo wa pátápátá a fẹ́ kí mùsùlùmí sí mùsùlùmí kí wọ́n máa sàsọ́ọ̀lẹ̀ fúnra wọn, kí wọ́n máa ṣe wáàsí fúnra wọn, kí wọ́n máa pera wọn sákìyèsí, kí wọ́n máa gbára wọn nímọ̀ràn. Eléyìí ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí ni. Ojúṣe yìí ò sí láwùjọ wa mọ́, ọfà kí àwọn nǹkan kọ́ mọ́ rí bó ṣe yẹ kó rí. A sọ̀sẹ́lẹ̀ fúnra wa mọ́, a pera sákìyèsí dáadáa mọ́, a ṣèkìlọ̀ kákúrò níbi ìbàjẹ́ fúnra wa mọ́. Kálukú wa ń wo kálukú ràn. Gbogbo wa mùsùlùmí, Tó o bá máa rí i pé kọ́ jẹ́ kọ́ jẹ́ pé nínú wà rẹ, nínú ṣe rẹ, òun ni pé kọ́ ọ máa ṣèkìlọ̀ fáwọn èèyàn. Bó ṣe lè kọ́ máa, bó bá ṣe lágbára máa kọ́ ọmọ pa àwọn èèyàn sákìyèsí, ajẹ́ pé kan ló fi ń ráàrí nínú ẹ̀tọ́ rẹ̀ lérí àwọn ọmọ ìyá rẹ̀. Torí pé a ní ẹ̀tọ́ síra wa. Lára ẹ̀tọ́ yẹn, òun náà ni kí a máa ṣèkìlọ̀ fúnra wa, ká máa gbára wa níyànjú. Òjíṣẹ́ Ọlọ́run ọba tí kí àtọ̀là ń bẹ fún nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ṣe rẹ̀, a máa gba àdéhùn lọ́wọ́ àwọn kan náà àwọn mùsùlùmí. Tó bá fẹ́ gbàdéhùn lọ́wọ́ wọn pé kí wọ́n ṣe bẹ́ àfohùn, kí wọ́n ṣe bẹ́ àfohùn. Òjíṣẹ́ Ọlọ́run ọba sọ́lọ́láhùn alayhi a máa gba bí àlọ́wọ́ wọn gbà mí nípa pé ẹni láti máa sọ àsọ́ọ́lẹ̀ àkíyèsí fún àwọn mùsùlùmí ẹgbẹ́ yín dandan ni. Lára táwọn èèyàn máa gba àdéhùn rẹ̀ lọ́tọ̀dọ̀ ànábìwá Muhammad nígbà tán bá gba sílámù lọ́wọ́ ẹ̀. Torí pé tá a bá ti láàpẹ̀rẹ̀ wa mọ́, nǹkan máa dàrú. Torí pé gbogbo wa gẹ́gẹ́ bá a sì máa ń sọ, ìpìlẹ̀ àwọn ọmọnìyàn, ìpìlẹ̀ wa òun náà ni adolmu wàlìjahala. Adolmu wàlìjahala, ìpìlẹ̀ wa nìyẹn. Mùsùlùmí tí ó bá lábòsí lọ́wọ́, ọmọnìyàn tí ó bá lábòsí lọ́wọ́, Ọlọ́run ọba ó tún ṣe ni, ó sì gbà títún ṣe. Gbogbo ọmọnìyàn pátápátá, ìpìlẹ̀ wọn làbòsí. Ìpìlẹ̀ ọmọ ìsìnyàn sì ni pé àìmẹ̀kẹ́ wọ́n sì fi bọ́ọ̀lù. Tábà ní ká máa wọra wá ràn lọ, nǹkan máa bàjẹ́. Torí ẹ̀tọ́ tèmi lọ́dọ̀ rẹ, òun ni kò ṣèkìlọ̀ fún mi, òun ni kò gbà mí níyànjú tí n bá fẹ́ hùwà tí ò yẹ kí n wù, ń ṣe tí ò yẹ kí n ṣe, ń hùwà tí ò yẹ kí n wù gẹ́gẹ́ bí ìpìlẹ̀ mi. Tí wọ́n bá wá fẹ́ kí n sọnù, tó o sì fẹ́ kọ́ dáa fún mi, ẹ̀tọ́ tiẹ̀ lérí tèmi nígbà tí wọ́n ti mọ̀ pé ẹni yìí ń wọ́pọ̀ wa nù lọ́ni, ẹ̀tọ́ tiẹ̀ lérí tèmi òun ni kò ṣèkìlọ̀ fún mi, kò gbà mí níyànjú kí n má bàa sọnù. Tó o bá ṣe, o ti fi ẹ̀tọ́ rẹ̀ ráre nù o. Èmi náà wàá wú ọ nílà kejì pé lágbájá ọmọ lágbájá, àwọn náà ló tún wá bẹ̀rẹ̀ rìn báyìí, ń tún wùwà báyìí, ń rìnrìn báyìí, ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yóò yẹ kọ́ máa sọ. Èmi náà tún wá pè ọ náà ṣàkíyèsí. Tí wọ́n bá pè mí lónìí lérí ìwà tí ọ̀dà tí mo wù, èmi náà pè ọ lọ́la lérí ọ̀rọ̀ kọ́rọ̀ tó sọ. Ṣebí wà lèmi wò tí wọ́n ti rí tèmi tó sọ fún mi, èmi náà wà á rí ọ̀rọ̀ tí wọ́n náà sọ tí ọ̀dà, láì ṣe pé mo fẹ́ sọ pé kájọ sí ní wà bíbà wà ní ọ̀hún. Mo kàn wó pé òun náà ṣe dáadáa fún mi jò ní kò jẹ́ ń sì nánú wà tí mo wù. Jẹ́mi náà tún ṣe nú ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ yìí ò kì í sọ jáde lẹ́nu sẹ́ni tí ó bá júyàn lọ. Eléyìí sì sọ̀rọ̀ mùsùlùmí. Ó ń bẹ nínú sọ̀yìn hain afáwà Jarir bùnú Abdullahi Alijabali, kọ́lọ̀bà wa yọnu sí. Ọ sọ pé ọ̀rọ̀ yìí bẹ́nu sọ̀yìn Muslim, ẹ̀gbọ́n àti Muslim láfẹ́ ká. Ó ní báyẹ̀ àtò Rasulallahi sallallahu alayhi wa sallam. Ó ní mo bá nàbì gbé àdéhùn, mo bọ́gì sí Ọlọ́run ọba, mo bá gbé àdéhùn. Àdéhùn tó jẹ́ àdéhùn lọ lélẹ́yìí o. Kìí sàdéhùn pé mo ní ẹjọ́ máa ṣe báyìí fún yín o, àbí ní ṣe báyìí fún yín o. Àdéhùn pé ìtẹ̀yìn ọgbọ́dọ̀ ta kò, torí pé nínú tó fi wọ̀ síláàmù ni àdéhùn eléyìí. Àdéhùn tí wọ́n ṣe kíni tí wọ́n fi ń gbà síláàmù ni. Ó ní mo bá ànábì gbádéhùn yìí, mo bá gbélé rí pé alẹ́ ìkọ́ mi sọ̀lá ìpè sí mo ti gbà síláàmù ni tí èfi kó ìmọ̀ kírun fọlọ́.
Wa ìta ìzakat, mo tún bá gbádéhùn pé tí ń fi kú tí ń bá lọ́wọ́lọ́wọ́ ìmọ̀ yọ sàká. Ó nínú àdéhùn tí mo wá bá nàbì gbẹ́njọ́ náà lọ́hùn, tá nàbì sọ fóun ni pé ìwọ lágbájá ọmọ lágbájá, ìwọ Jẹ̀ríìrù ọmọ Abdullah, mà pé ó tún di dandan fún ọdún tó gbọdọ̀ gbé ládéhùn ni pé anúsìhó anúsìhí lè kó lè mùsùlùmí. Ó gbé àdéhùn pé òun ọ̀ máa pe gbogbo mùsùlùmí tó bá ṣàṣìṣe, ń máa pè sákìyèsí pé ń tó ṣe yí ọ̀dà o. Àìdá kẹ́kẹ́ máa wo oníbàjẹ́ kọ́ máa ṣèbàjẹ́ lọ. Àìdá kẹ́kọ́ máa ṣèbàjẹ́ lọ. Tó bá ń wò kọ́ máa ṣèbàjẹ́ lọ, kọ́dà kọ́ máa kàn ẹ́ ń tí ń ṣe yẹn ní ìbàjẹ́ yẹn ó tún ran àwọn kan tó ṣe páwọn náà ní wọ́n kọ́ látara tiẹ̀, wọ́n padà wá fi kàn wọ́. Ṣé bí wọ́n ti gbé kòkó lè ṣèbàjẹ́ yẹn sí ọ, àmọ́ bí ṣe ń sí yẹn ní àwọn kan tara tiẹ̀ wọ́n kọ́ bàjẹ́ yẹn, wọ́n padà wá náwó tiẹ̀ ọwọ́ irú ìbàjẹ́ yẹn sí wọn náà. Ó bá tiẹ̀ mọ́ adọ́dọ̀ rẹ̀ bí ó bá dọ́dọ̀ rẹ̀ náà, a kì í wó yẹn kọ́ máa ṣèbàjẹ́ lọ. A pè ṣàkíyèsí ni, a ò sì máa kírun, gbìyànjú kọ́ máa kírun. Yẹn máa ń kírun orílẹ̀ ń bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ sì lọ jókòó ń ta tẹ́ kan ṣeré kiri yìí tẹ́ ẹ lọ sí lọ́wọ́n ọba, ó yẹ kẹ́ rántí pọ́ lọ́wọ́n ọba ló dá wa. Ẹ Ọlọ́run sì sọ̀rọ̀ tọ́pẹ̀ fún wa. Ẹ gbìyànjú ẹ máa kí, ẹ gbà ládàá ń bẹ ọ̀láì, ẹ gbà ládàá. Ọ sọ fẹ́ni tí ò kírun, ẹni tí ọkọ lọ́wọ́n ọba kún, ọ sọ fún ẹni tó ṣe pé gbogbo ògbésí ayé rẹ̀ kọ́kàn gbádùn kó ṣe live òun lọ́kàn. Ó pè sákèé fún pé ayé yìí máa tán, ayé yìí máa kánjọ́ kan, níjọ́kanjọ́ kan ayé yìí máa tán. Kò sí tá a mú wá sáyé, kò sí tá a mú lọ sọ́run. Ẹ́ ànímù kankan lọ. Ẹ má jẹ́ ká jẹ́ pé ayé lá máa lé. Ẹ jẹ́ gbìyànjú ká tẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run náà ní kò ní a máa ṣàyé rárá, àmọ́ kò fẹ́ ká ṣe ká fi gbàgbé àlìkẹ́ àmọ́, kò fẹ́ ká ṣe ká fi gbàgbé àlìkẹ́ àmọ́. Ọlọ́run ò fẹ́ ká ṣe ayé yẹn ká fi gbàgbé àlìkẹ́ àmọ́. Ó sì wá àṣọ fún ẹni bẹ́ẹ̀. Láti bẹ̀ lọ òun náà mọ̀nà. Eléyìí ká lè mọ pápánbárí rẹ̀ ló fi jẹ́ pé nínú táwọn èèyàn fi ń wọ Islam lára rẹ̀ ni pé kó gbàdéhùn pé àní òun sí mo ti gbà Islam náà, èèyàn ní jẹ́ kí mùsùlùmí kan kó di aláburú lójú ayé mi, bí ó ṣe dá fún gbogbo wọn ní mọ̀sánà, bí gbogbo wọn ó ṣe ṣe tọ́lọ́run bá fẹ́ kí wọ́n ṣe ní mọ̀sánà. Oríwọ̀tọ́ yọ gbọ́mu ìní ṣe bó ṣe ní mu gbọ́mọ́. Ó jẹ́ ẹni tó súnmọ́ ni, ó jìnnà sí ọ̀nà tó bá ti lọ́pọ̀túnítì àti bá a sọ̀rọ̀, dandan ni kò bá a sọ. Wọn nùsìhí lè kó lè mùsùlùmí. Jẹ̀rìrì ọmọ Abdullahi ó nínú tó ń gbà lọ́dọ̀ ànábì jọ́nà lọ́hùn. Mélòó wa ni wọ́n ń ṣe eléyìí lónìí? Mélòó wa ni ń ṣe eléyìí lónìí? Èèyàn mélòó ló di ta àmọ́ èèyàn ló sì bàjẹ́ tá bá bèèrè lọ́dọ̀ wa nísìn, kò sẹ́nìkan nu wa tí ò rẹ́ni tó sì bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lónìí. Tó o bá lè kára rẹ, wọ́n fẹ́ sọ fúnfún ara rẹ, òrẹ́ lómi tó ṣe. Kátẹ̀gbà pé wọn ò ṣe, àmọ́ kò lè dẹ́nì kankan lójú nú wa pé ààrá àwọn èèyàn kan lónìí tí wọn ò ṣe bàjẹ́. Ó ti mẹ́lòmíì lónìí tó yẹ pé kò yẹn náà fílà kọ́bùlà sọ láti rí. Ó mẹ́lòmíì kò yẹn náà fílà kọ́bùlà sọ láti rí. Ó ti rí lónìí kọjá, ó rẹ̀ sí wàásí fún ẹ̀tọ́ rẹ̀ sí ni. Kí ló dé? Ẹ kí wọn náà tiẹ̀ ní náà fílà tó ọmọ èèyàn síwájú Ọlọ́run ọba àlá. Wọn bá ti wàá gbẹ̀rún lò ní wọ mọ́sálásí tiẹ̀, kí ló dé? Kódà gbìyànjú kó tètè máa dé mọ́sálásí kí wọn náà tiẹ̀ yẹn náà fílà. Irú ìta náà ṣe wọn náà máa ṣe bẹ́ẹ̀. Bó ṣe lè wù kọ́ mọ owó rẹ̀ nìkan tó ṣe pé yóò wà bàjẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lónìí. Èèyàn mélòó lónìí tó ṣe wà sí fún lónìí tó pè sákèsì? Wọn náà bíra rẹ̀. Ó kéré ọ̀pọ̀ ọ̀rẹ́ rẹ̀ yóò ṣe jẹ́ ọ̀dà. Ó ti rẹ́ni tí ń lọ tó ti yín múlẹ̀ lẹ́yìn pé kí ni ṣe wọn? Ṣé tó ṣe yẹn dà? Kò dáa. Ó yẹ kó lè sọ fún pé ìwà tó dẹ̀ wòye èèyàn kì í wò sáwọn èèyàn náà. Ẹni tó ń bá sọ̀rọ̀ yìí ìṣẹ́gbẹ́ rẹ̀, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Kọ̀dẹ̀sẹ̀ mọ́ sí lójú rẹ̀.
Gbogbo irú àwọn nǹkan báyìí a máa pèrò aṣákìyèsí rẹ̀. Ẹ̀tọ́ tèmi lérí rẹ̀ ni, ẹ̀tọ́ tiẹ̀ náà lérí tèmi náà ni. Ó wà ní Sahih Muslim nínú hadisi Tamim Ad-Dari radiyallahu ta'ala hani. Ó ní anábì ń bá wọn sọ̀rọ̀ ọjọ́ kan. Anábì wọn sọ fún gbogbo mùsùlùmí tí ń bẹ wọ́n jẹ́ ìjọ náà lọ́hùn pé adínú nasiha, adínú nasiha. Anábì ń sọ ọjọ́ náà lọ́hùn pé ẹ̀sìn wa tẹ́ rí yìí tí ń sọ́sì Islam o, ẹ̀sìn ìgbaninímọ̀ràn ni o, ẹ̀sìn ìpìyànsákìyèsí ni o, ẹ̀sìn máa fàyàn lọ síbi oríire ni o. Kì í sí pé ìdákẹ́ wọn wá wò pé báwo ṣe ṣera rẹ, ọba ṣe wọ́ kó ṣe kíni kó ṣera rẹ. Àìṣe bẹ́ẹ̀, mùsùlùmí ò kì í ṣe bẹ́ẹ̀. Tí ìbá ṣe pé tẹ́nìyẹn bá bọ̀rọ̀ rẹ̀ débi pé ọkọjá kẹwàá dá sọ̀rọ̀ rẹ̀, ẹ bá tó dá sí yóò tó gbẹnu sọ́hun ní ẹgbẹ́nu sọ́hun jáde, òwe yẹn jẹ́ sọ̀rọ̀ ẹ̀yẹn náà sọ̀rọ̀. Èmi mọ́mọ́ ẹ bọ̀dákà mọ́kọ́ ni mọ́mọ́ àní ẹgbẹ́nu yín sọ́hun, tẹ́ẹ̀bá rọra máa yàwọ́ gba yín létí yóò gbà náà nù. Irú yìí wọn ló ṣe kẹ́ni ọ sọ mi ti tirẹ̀. Àbáwọn ọmọdé ń ṣe kóòtù kí lónìí, àwọn ọmọ kan mẹ́tọ́ pé bí jáde ń ṣe kóòtù kí wọ́n ti ní ìbọn lọ́wọ́, ọkàlẹ̀ rẹ̀ lómi ní ọ̀nà ya mú nǹkan wá, tó bá lò fún ní nǹkan ẹni o yọkàn fi ìbọn hàn báyìí ní wo. Tó bá ń bá wọn yẹn jà ládùúgbò, tó bá ti ní ikọ̀ ní kí tó bá ní ó tó ẹ sọ́ra yín o, lọ́kàn ara fi wọn báyìí. Irú yìí lọ́wọ́ àtúnṣe nà sí àfún lọ́la pé bá gbà gan gbẹ́ kó tó kú bẹ́ẹ̀. Irú yìí Ọlọ́run ni ó lọ sí yẹn tún láàsì mọ́ ló ti gbọ́ pé ànábì ní àdínú nàṣíyà. Àwọn ẹlẹ́gbẹ́ kó jẹ́ bú bíi tiẹ̀, àwọn tó ṣe pé tó bá bá sọ̀rọ̀ ní wọ́n gbọ́, bí wọn ò sì gbọ́ gan ní kò ní di wàhálà sí Ọlọ́run. Ọba wọn sọ. Àwọn mùsùlùmí wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ti gbọ́n tá ànábì sọ yìí. Kọ́ọ̀lù kólìnà ya Rasulullahi liman, eré ojúṣe Ọlọ́run ọba tálá máa fẹ̀sìn yìí ṣe nàṣíyà fún. Àṣẹ tí Islam dólé lérí ká gbára wa nímọ̀ràn ni. Tá a bá ti ń gbára wa nímọ̀ràn, tá à ń pera wọn sákèésí, àwọn kan ṣèbàjẹ́ ọjọ́ àfa òjò dákẹ́. Mo sì rẹ́nìkan tó jòkó bí ó ṣe yẹ kó jòkó ní ìjọba ọ̀ ẹ̀ kó jòkó báyìí. Èèyàn kì í jòkó báyìí wájú àfa, ó ti sọ fún un. Àmọ́ wàá wòran kọ́ mọ̀ ṣèbàjẹ́ yẹn lọ. Òun rẹ̀ àwọn kan kọ́ ẹ̀kọ́ látara tiẹ̀ náà. Wọ́n wá rí wọn náà tó máa sọ̀rọ̀ ọjọ́ kan, wọn náà bá ti kí ni wọ́n bá na sẹ́lẹ̀ pé àà ti bá rí bara Ismail anjọ ni ó jòkó wájú àfa àwọn ọ̀nà sẹ́lẹ̀, àwọn náà lè na sẹ́lẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn náà lè jòkó bá ṣe fẹ́. Níjọ́ tó rí lẹ́nìkan rí àfa rẹ̀ tí ò kí, àbóríbọ̀dá rẹ̀ tí ò kí, àbọ́dá rẹ̀ tí ò kí, tí wò pé sákèèsì, àwọn kan ti kọ́ látara tiẹ̀ náà, wọ́n bọ̀ wá sí fún wọn náà, wọn ò ní kí wọn náà. Adínú nasiha. Wọn bẹ̀ lọ́dọ̀ ànábì pé tá láàmà fi ṣe nasiha fún. Qala lillah. Ànábì sallallahu alaihi wasallam ní lillah, ó ní ẹ máa fi tírọ̀ Ọlọ́run ọba, ẹ máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé Ọlọ́run ọ̀fẹ́ báyìí báyìí lọ́lọ́run ọba fẹ́, kò fẹ́ ká sí léyìí. Wal kitabihi, ẹ sì máa fi tírọ̀ Ọlọ́run ọba, ẹ máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa fi tírọ̀ Ọlọ́run ọba. Ẹ ṣe kí ni pé ń bẹnu Al-Qur'ani pé ká má máa parọ́ mọ́, ń bẹnu Al-Qur'ani pé ká má máa ṣe ìgbéraga mọ́, ń bẹnu Al-Qur'ani pé ká máa sòótọ́, ń bẹnu Al-Qur'ani pé ká má máa jalè, ká má máa jalè, ń bẹnu Qur'ani bẹ́ẹ̀. Ó fi tírọ̀ Ọlọ́run bá àwọn èèyàn sọ̀rọ̀. Wal rasulihi, anábì sọ báyìí, qala Rasulullahi sallallahu alaihi wasallam. Ó fi ọ̀rọ̀ anábì, ó fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Anábì sọ báyìí náà ọ̀rọ̀ rẹ̀. Anábì ni man gashana ìsàmìnà. Anábì lẹ́ni tó bá jọ àǹbá wa kì í sára wa. Ọ̀rọ̀ anábì ni. Anábì tó tẹ̀síwájú, wal ahimmatil muslimin. Oníbàkan náà ẹ máa wá mú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa mú ọ̀rọ̀ anábì, ẹ máa fi sọ fún gbogbo àwọn tó jẹ́ lérí àwọn mùsùlùmí pa pé kódà báyìí o. Ẹ sọ fún mamu, ẹ sọ fún mùdírù, ẹ sọ fún àlùfáà, ẹ sọ fún olórí ìlú, ẹ sọ fún ọba, ẹ gbọ́, ẹ sọ fún olórí ilé ipe nǹkan yìí o, ó kù díẹ̀ káàtó o.
Ó ṣe kí ni? Ó kù díẹ̀ káàtó kọ́mọ dáńtẹ́ ṣe yá ẹ bá dẹ̀ mọ́ ṣe báyìí o. Pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú ìgbékalẹ̀ tó dáa, pẹ̀lú ìgbékalẹ̀ tó dáa, ó fi pè wọ́n sákèésí láì sáàrin jàmá, láì sáàrin kíni? Àárín jàmá. Mọ́mú sáfì ní tọ́ bá fẹ́ sí wáàsí fún mi, tọ́ wá ń bá mi sọ láàárín ìta, láàárín gbogbo èèyàn, a jẹ́ pé ọ̀fẹ́ kí n gba wáàsí wọn ni. Ó pè wọ́n sákèésí. Ìyẹn ni pé ẹni tó bá jó lórí ní ìtumọ̀ rẹ̀ ni pé kò pé, kò sí kíni, kò pé. Bóò ló ṣe fẹ́ pé? Òun jọ́ lọ́hun ni, àbóhun jẹ́ ànábì tí ó lè ṣàṣìṣe? Kò lè pé. Bí wọ́n ṣe wá lórí yìí ò pé, bẹ́ẹ̀ náà ni wọ́n náà ò pé. Tí wọ́n náà bá dán lórí òní ṣe kíni, ò ní pé. Ànábì tí wọ́n máa pọ́ lórí ò ní pé, yóò máa ṣàṣìṣe, yóò máa ṣe mistake. Ó ní ẹ máa ṣe kíni, ẹ máa ṣe nàṣíyà fún wọn. Àwọn gan lọ́kọ́ tì síwájú, ẹ máa pè wọ́n ṣàkíyèsí pé ah, àfà, ustaz, mudiru, kéde kan, ìmáàmù, ẹjọ́, sheikhu, ẹjọ́, mo sì rí kíní yìí o, ìsìn mọ́tẹ́rí sí o, ìsìn kíní, ìmọ̀tẹ́rí sí o, ìsìn mọ́ bó ṣe rí, bóyá ó dẹ̀ tó lójú mi tó gbà wá o. Ó pè wọ́n ṣàkíyèsí torí pé wọn ò pé, wọn ò sí lè pé. Ìwọ náà tó rí tiwọn àyẹn náà ò ṣe kíni, ó pé, ó sì lè pé. Kò sẹ́ni tó pé. Tí wọ́n bá ti wá ní tí wọ́n ti rí tàwọn kan ní wọ́n sọ àwọn kan, wọ́n sọ tí wọ́n ní, wọ́n sọ tiẹ̀ náà. Kò sí ní bá a ṣe ní sọ tèèyàn, àmọ́ mọ̀rún tó sọ. Torí wọn náà dá tí ẹgbẹ́ ọ̀dá tó tẹni tó ń sọ òun. Wọ́n yẹ kí wọ́n wá gbé wọn náà síbi tírú olórí yẹn náà, kí wọn náà wá ṣe owó káfíńmọ́ bó ṣe kíni ká lè mọ̀rún tí wọn náà dánwò. Anábì wa tẹ̀síwájú, ó ní wa àmọ́tìhìm, á tún wá fi ṣe wáàsí fún gbogbo àwọn tí ń jẹ́ mùsùlùmí lápapọ̀. Ìyẹn ní kí bá ṣe ń bó lórí sọ̀rọ̀, àbọ̀ ọmọlẹ́yìn náà sọ̀rọ̀. Búkálukú la ní ìdí kan ṣèkìlọ̀ fún wa. Búkálukú la ṣe kíni la ní ìdí kan ṣèkìlọ̀ fún. So olórí ọ̀dà, ọmọlẹ́yìn náà ṣe kíni, wọn dá kálukú lójó ní ìdí kìlọ̀. Eléyìí jẹ́ àmọ̀ pé ìṣèkìlọ̀ yìí ẹ̀sìn wa ni. Lára tẹ́sìn wa dúró lérí tẹ́ bá ní pé nínú àwọn ìpìlẹ̀ ẹ̀sìn wa, òun ní ká ṣe kíni, ká ṣèkìlọ̀. Níjọ́ tẹ́ bá ti yọ kíkà máa pera sákèsì, tá bá ti yọ ọkọ̀ bí ẹ̀sìn yìí, kò sí tí ń jẹ́ Ìsìlámù mọ́. Ẹ gbọ́, torí ayé ọmọ bàjẹ́ sí ni. Bọ́sẹ̀ sí wá àti láti yọ ìnà sáwọn èèyàn wá dá. Ẹ dáhùn náà, sáwọn èèyàn dá ni, wọ́n dáadé sí. Dọ́là à ń ṣèbàjẹ́ ara wa ni, dọ́là à ń ṣe ń parọ́ ni, dọ́là à ń ṣe sìnà ni, dọ́là à ń jalè ni, dọ́là à ń ṣàbùsí àwọn èèyàn ni. So ká tó wá láàṣẹ àkọ̀bàjẹ́ mọ́, akàdákẹ́ sẹ́wọ̀n kí yọ́ bàjẹ́ jù báyìí lọ. Wọ́n náà yọ́ tó ti ń gbọ́ wá sí. Kọ́wọ́n kí Islam kìí ṣẹ̀sìn ṣeréṣeré, ẹ̀sìn gidi látọ̀dọ̀ ọlọ́wọ́n ọba ni. Gbogbo tí ó tún wá sí ló ti ṣe kíni, ló ti dúró lérí nípìnlẹ̀ rẹ̀. Lọ́lọ́wọ́n ọba Aláàfin sọ pé kúntù khayra umma ukhrijat linnas, ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ọlọ́run lẹ́yìn lè lóore jù, ukhrijat linnas, ukhrijat linnas, amúyín jáde fáwọn èèyàn. A ní wá tún wọn ṣe. Kí lè wá fi lóore jù? Ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ọlọ́run ní ẹ máa pàṣẹ dáadáa, ẹ sì máa kọ̀ bàjẹ́. Wọ́n náà mú oníṣẹ́ rẹ̀ pé lára ẹsẹ̀ tó ọgbà, lára ojúṣe rẹ̀, oníkọ́sẹ́ kí ni? Ó kọ̀ bàjẹ́, kó sì pàṣẹ dáadáa. Wàláì, tábà ti mú kàn yín, Islam ó dájú báyìí lọ. Ẹnu pé àwọn kan ọ̀dákẹ́, wọ́n ń kọ̀ bàjẹ́, òun nìkan fi dá tó báyìí. Nìkan fi ṣe kí ni? Ó tó fi dá tó báyìí. Kò bá bàjẹ́ jù báyìí lọ. Èyí tí wọ́n bá sọ̀rọ̀ tí ọgbà òun tó ti gbé kọ̀ gbọ́, ó yẹ kó fún kò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ebi láti bọ́ sọ̀rọ̀ kọ́ mọ́ fẹ̀yìntì gànà mọ́, kó tó fẹ̀yìntì gànà lẹ́ẹ̀kan sí ìwà abúlò wù. Kó o ti sọ fún un. Tó bá ti di jọ́ mi kò tún ní ṣe mọ́. Àmọ́ tó bá wọ́n rẹ̀ lónìí tó dákẹ́, àwọn kan náà kọjá látara rẹ̀. Ìwọ gan ní ọgbọ̀gbọ̀ àmì náà kò ṣe bẹ́ẹ̀, wọn náà bá tó kó sí. Gbogbo àwọn nǹkan yìí ló ṣe pàtàkì. Ẹjẹ́ máa kọ̀ bàjẹ́ láàárín ara wa. Ìkànnì àwọn afa sọ pé ó ní al-isaha bilisan alhaqi ihsanu. Al-isaha bilisan alhaqi ihsanu.
Ó ní kíyàn ó ṣe àṣìṣe síyàn, kíyàn ó wu ìwà àdọ̀tí síyàn pẹ̀lú ahọ́n òdodo. Ẹ gbọ́, pẹ̀lú ahọ́n òdodo, ó ní dáadáa lọ́wọ́ kọ̀kalẹ̀ fún yàn lọ́dọ̀ ọlọ́wọ́n ọba. Ìyẹn ni pé ọ sọ̀rọ̀ fún yàn pé tó ṣe yọ̀ ọ̀dà sọmọ pé yóò dùn, òun ti gbà pé ó ṣe kí ni, ó sì bàjẹ́ sóhun nù. Àmọ́ tó bá ti dé pọ̀lú lọ sọ fún tó ọ̀dẹ̀ gbé kalẹ̀ bó ṣe yẹ kó gbé kalẹ̀, kí ni ọlọ́wọ́ kọ̀ kalẹ̀ fún ọ? Dáadáa lọ́wọ́ fi kọ́. Ẹni tí ń sọ ìbàjẹ́ nísìn tó wá sọ fún pé kó bẹ́ẹ̀ sọ pé ló bí pé kí ni wọ́n sì jáde mọ́ mi, àbí ìbí wọn náà bá sọ̀rọ̀ ó bàjẹ́ gan. Suleiman wọn kọ́ ní báwí ni sọ pé yóò dùn. Tó bá dẹ̀ sí bẹ́ẹ̀ fún kò ní mọ̀ lọ́rọ̀. Tó bá ti wá ṣe fún yàn bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ni kí ní ọ̀kadà ṣẹlẹ̀? Yóò bínú sí ọ, yóò bá kọ ṣàìṣe sóhun pé torí àwọn èèyàn máa fẹ́ kẹ́ fi wọ́n lẹ̀ lérí ìbàjẹ́ ni. Kẹsẹ́ kí ni? Lérí ìbàjẹ́. Tẹ́ bá ti máa kọ̀ bàjẹ́ fún wọn, wọ́n láìkì yín. Àwọn ẹ bá ti ń kọ̀ bàjẹ́ sí wọn, ní kí ni? Wọ́n ní gbà tí yín. Ní Yorùbá fi sọ pé olóòótọ́ ìlẹ́ni, olóòótọ́ ìlẹ́ni ìlẹ́ni. Ẹni nìkan kọ́ ni òní ní, kò ní ní bẹ́ẹ̀dì, kò ní ní tí ó fi sùn. Torí pé àwọn èèyàn fẹ́ gbódòdó, ara wọn kò dodo. Àmọ́ ìwọ ọmọ ẹ sọ, kọ́dà ẹni tó dápè ní tọkàn ara sọ fún pé ìwà tó dẹ̀ wúlẹ̀ kan ẹ̀mí ìdẹ̀wà láìkẹ́ o, kò lè dákọ́ ọmọ wò ó, kò ní fẹ́ kọ́ sọ mọ́, kò ní kí ni mọ́, kó bá tó repeat, kò ní fẹ́ kọ́ sọ. Ká tó wá lẹ́nu tó ṣe pé bàtọ́ máa sọ fún ẹ ní ọ̀fà ń rírọ̀ sọ, bóyá ọ̀dà pẹ̀ náà àbọ̀ sọ fún láàrin àwọn èèyàn pé kíní yìí nídìí kí n sọ fún ọ mi báyìí sẹ́. Eléyìí ó jẹ́ ká mọ̀ pé ká kọ̀ bàjẹ́, ká sì wá sí fúnra wa, ẹ̀sìn wa ni. Tábàdẹ̀ tí láàní kọ̀ bàjẹ́, aburú máa ń tibẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin náà wo àwọn Banu Israel ìgbà tí wọ́n kọjá àlà tọ́lọ́wọ́n bá àlá tó ní kí wọ́n mọ̀ dẹ̀jẹ̀ mọ́ lọ́jọ́ sátọ̀dẹ̀, tí wọ́n wá sáyà kókó nàkísọ́ba àlá, tí wọ́n ń dọ́gbọ́n lọ dẹ̀dẹ̀ Sátidé, ọjọ́ Friday wọ́n wà lọ dẹ̀ wọ́n sódò. Wọ́n ti mọ̀ kí Sátidé lẹ́jà máa jáde, wọ́n dẹ̀ wọ́n lẹ̀. Gbogbo ìyá tó bá jáde Sátidé báyìí, gbogbo ẹ̀ ní ó sì kíni kọ̀ wá fẹ́ nítumọ̀ pé a ní ẹmọ́ wá sí odò níjọ́ Sátidé, bí ìgbà tí wọ́n wá náà ní ó sì kíni ọ̀nà àkókò ọlẹ́ bí i náà láwà ẹni a máa wà ní, àmọ́ gbogbo èrè Sátidé náà ní àwọn láti kíni àwọn náà lájẹ. Wọ́n ń ṣe ìwà aburú yìí láàrin ara wọn lẹ́ni tí wọ́n fi ń dọ́gbọ́n sófin Ọlọ́run. Bí wọ́n náà ṣe máa ń ṣe kàmálì, bó ṣe kíni bó ṣe máa ń ṣe. Ìfẹ́ ní fásokòtò ókè ẹ̀ mo ti gbọ́ ókè. Wọ́n dẹ̀ ti ní bẹ́lí tí yóò fi sosòkòtò rẹ̀ pa tó bá ti rí yín, àbíkọ́ lọ ókè. Tó bá dẹ̀ ti kó mẹ́, tó bá ti jáde, tó bá ti dé skul, yóò sì kíni kòtò rẹ̀ bá tó máa yá máa wọlé. Tẹ́yìn bá dẹ̀ rí ẹ máa pẹ́ kíkẹ́ ni àá Sálàfì. Bẹ́ẹ̀ ni tó bá ti kó lójúmọ́ ọmọ tán bí tọ́lọ́mọ ò tó òyò tó máa ẹ wá rí pé aṣọ tó wọ̀ lílẹ̀ lọ sí kíni lọ́wọ́ ń bẹ̀, kò ní change aṣọ. Ṣe á rí kí mo change aṣọ ní change aṣọ? Àmọ́ tí ó ti ní yóò ti róòlù ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀lì tí yóò fi bẹ́ẹ̀lì tì mú. Bí ó sì róòlù ẹ̀ tó bá jẹ́ pé okùn náà ni yóò róòlù ẹ̀ sábẹ́ kíni. Ẹ̀yin náà bá wọn rí pé àṣàláfin ọmọ yẹn ti gbàgbọ́ yé gan, masha Allah. Kọ́dà kò lu ọ̀sẹ̀ kan lé kí ó tó fi di onísúnà kí gbogbo ṣòkòtò rẹ̀ ló ti lọ gbé fún tẹ́lẹ̀ tó ti gé dànù. Subhanallah. Sẹ́rí pé agbárí nílò, agbárí nílò, kọ́lọ̀kọ́ sọ wa ń bẹ̀. Àwọn ìyàwó dé, àwọn ni wọ́n kọ́ máa ń lóró àwọn agbárí bẹ́ẹ̀, wọ́n máa dé tèfọ́ lọ́wọ́ bá la tọ́. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lédè yìí tí wọ́n ń ṣe, àwọn kan nínú àwọn tí wọ́n ń bẹ́ńjọ́ náà lọ́hùn tí wọ́n jọ jẹ́ ọmọlẹ́yìn anabi Musa alayhisalatu wasala, àwọn wá ń ṣe wáàsí fún wọn. Wọ́n wá ń sọ fún wọn pé ẹ má ṣe ń tẹ̀sí yìí mọ́, Ọlọ́run ọ̀fẹ́ ká sí nǹkan yẹn, ẹ má débẹ̀, ẹ má dẹjà mọ́ rárá. Jọ Friday ẹ má dọ́gbọ́n rẹ̀ síwájú. Ẹ gbọ́, ẹ má ṣe kíni, ẹ má dọ́gbọ́n rẹ̀ síwájú. Wọ́n tán ní ọmọ sí courtship, ó sì ṣe kíni, ó sì ń dọ́gbọ́n sí, ó ń dọ́gbọ́n sí. Ọlọ́run sì ni ọmọ sí rárá, ọ̀rẹ́ ń dọ́gbọ́n rẹ̀. Kéyìn sí girlfriend mo fẹ́ fẹ́ náà ni, wọ́n sì ń fẹ́ra wọn lọ́dún 3.
Wọn ti so igi mo fẹ́ fẹ́ náà ni. Ọtí yóò ti pinnu pé òun náà nífẹ̀ẹ́ pé ìkìláṣọ́ mo ní ìkìláṣọ́ pé òun náà nífẹ̀ẹ́ torí ẹ̀ kọ́ṣìfù kọ́ tèmi yẹn. Kí la máa pè? Yóò ní wàlá ó dénú ẹ̀mí mi kọ́ òun mọ̀ fẹ́fẹ́ wọ́n sọ fún pé kọ́ mọ́ dénú ẹ̀mí rẹ̀, yóò dénú ẹ̀mí rẹ̀. Ó sì lọ́ fẹ́ sẹ̀sìn náà pẹ̀lú ẹ̀. Alẹ́ ẹ̀ gbọ́dọ̀ déètì ara yín lọ́lọ́run bá aláàsọ ẹ̀ gbọ́dọ̀ déètì ara yín. Tó bá ti mọ̀ kó wọ́n fẹ́ ó ti gbà ní ẹ lọ so ègì. Tó bá ti gbà lé wọn ẹ dìsọ́fù gbogbo ẹ̀. Yóò wà ní ọ̀la ẹ̀mí ọ̀la ní ẹ̀ táwọn yẹn ní. Àwa so ó sì ń fojú dáadáa hàn ọ̀ndọ́gbọ́n ni o. Ó sì mọ̀ bàjẹ́ tó fẹ́ ṣe. Ẹni ìfẹ́ kí wọ́n gbà mọ́ mi lọ́wọ́ ni. Àwọn èèyàn ti pọ̀, ojú pọ̀ lérí ẹ̀, mo bá kalẹ̀ ní ọba kalẹ̀ ọ̀sàbálẹ̀ obìnrin lóbìnrin tí ó lẹ́tọ̀ láàárín ọdún 3. So aburú lélẹ́yìí o. Tọ́ àwọn kan wá sọ fún wọn pé wọ́n wá ń ṣe wáàsí fún wọn pé ẹ má ṣe tọ́lọ́run, ẹ má ṣe báyìí mọ́, ẹ fi àwọn ẹ fi jọ Jímọ̀ lẹ́jọ́ bá ti mú dágó mẹ́fà mẹ́fà bọ̀ tí ilẹ̀ bá ti sú, ẹ má tún dẹ àwọn kalẹ̀ mọ́ fún ọjọ́ sátọ̀dé. Àwọn kan wá sọ fún wọn náà, àwọn táwọn náà tí wọ́n rí wọn. Wọ́n á ní ìgbà aláìpọ̀ kí lẹ́yìn sí wáàsí fún wọn? Ẹ fi wọ́n lẹ́kọ̀ọ́ máa bá tí wọ́n lọ, wọ́n sì fẹ́ lo tí wọ́n nìyẹn. Wọ́n ti ṣe rí ibú sábẹ́ ṣe wà yẹn. Ẹ̀bọ́ kí ni wọ́n sọ ni? Sọ́tò làárọ̀ fas 164. Wọ́n ní lima tẹ̀ìzónà kọ́ọ̀mọ́n, kí lẹ́ ń dààmú ara yín fún nísìn? Ẹ̀kẹ́ ń se wáàsí fáwọn èèyàn kan tó ṣe pé ọlọ́wọ́ mú wọlé kò hùn, àwọn tó ṣe pọ́lọ́run ti ṣetán láti pa wọn rẹ́ báyìí. Àmọ́ yóò àti ọmọ lọ́rẹ̀ kan mọ́ mu sìgá mọ́, wọn gbọ́, wọ́n sì ń yọ gbọ́ mu, wọ́n ti ń mu ọtí, wọ́n mu pọ̀lágà. Ọlọ́run ti pàwọ́ eléyìí inú ẹ mọ́ sí wáàsí fún wọn, wọ́n mú àdìbò mọ́ àdábà ṣẹ̀dídà. Àwọn àjọ tó ti mọ̀ tọ́lọ́run ti ṣetán láti jẹ wọ́n yàtọ̀ lágbà, ẹ mọ́ sí wáàsí fún wọn mọ́, ẹ fi wọn lẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ fi wọn lẹ̀. Àwọn tí wọ́n ń sí wáàsí wá sọ fáwọn tí wọ́n náà mọ̀ sí wáàsí mọ́. Bí ìgbà tí wọ́n náà bá ṣe wáàsí fẹ́ nìkan pé kọ́mọ̀ sí báyìí mọ́, lóòótọ́ wọ́n ti sọ fún kọ́mọ̀ jalè mọ́kọ̀ gbọ́, ó tún wá rẹ̀ nìkan tó kàn sára láìkẹ̀ tó wá ní pé má jalè mọ́, má jalè mọ́, kọ́mọ́rù wọn ni má jalè mọ́ sẹ́ wọn náà pójú ń tì ọ ni, má ta tẹ́tẹ́ mọ́, gbọ́rọ̀ náà. Ẹlòmíràn wá sọ fún ọ pé ọmọ títí ẹ ti ta, ó fi sílẹ̀, kí ló ń ṣe wáàsí fún jẹ́ lọ sọ́run jẹ́ máa sọ́run jarí. Irú bẹ́ẹ̀ àwọn tí wọ́n ẹni tí wọ́n ń ṣe wáàsí, àwọn tí wọ́n ń ṣe wáàsí, wọ́n ń dá wọn tí wọ́n ní wọ́n máa ṣe wáàsí fún wọn, wọ́n ń dá wọn lóhùn pé ma'adiratan ila rabbikum wala allahum yattaqun. À ń wá excuse lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba ni ní wáàsí tá à ń ṣe, bọ́yá wọn ó ti bẹ̀bẹ̀rù Ọlọ́run ọba àlá à níyé máa ṣe wáàsí fún wọn. Ẹ nígbà tó Ọlọ́run bá fẹ́ pa àwọn tí wọ́n ń ṣàbùrú rẹ̀, Ọlọ́run ọba pa wọn rẹ̀ àwọn tí ń dẹdẹ yìí, ó sì yin àwọn tí wọ́n ń ṣe wáàsí. Ẹ ọ̀rọ̀ àwọn tán ní ẹ mọ́ sí wáàsí mọ́ tán ní ẹ̀dá wípé wáàsí ìṣiṣẹ́ yín. Ó ti yé pé kílẹ̀ wàhálà yín pọ̀ fún ẹ̀yin nìkan ni, sí ẹ̀yin nìkan lẹ́ mẹ́lò ni? Ẹ fi wọ́n lẹ̀, wọ́n bá ti láwọn fẹ́ ṣe ra wọn kọ́ mọ́ ṣe ra wọn lọ. Ọlọ́run òwúlẹ̀ sọ̀rọ̀ tàwọn bọ́lọ̀ wọn pa wọn rẹ bí ọ̀pọ̀ àwọn náà rẹ, Ọlọ́run ò sọ. Àmọ́ èyí tó súnmọ́ ni pé ó súnmọ́ kí pàwọn kàn wọ́n, torí pé Ọlọ́run bá aláàtì sọ fún wa pé takò fìtínátà látòsí ìbánilẹ̀dí ìnàzọ́làmù mẹ́kún kọ́ọ̀sọ̀. Ẹ bẹ̀rù wàhálà kan tó sì pé tí ìyá wàhálà yẹn bá dé, táburú rẹ̀ bá dé, kò ní mọ lérí àwọn tí wọ́n ṣe iṣẹ́ yẹn nìkan, yóò kárí yín ni. Ìdí ni pé àwọn tí ń jìjàmbá ní tẹ́ ẹ̀ bá ti kọ bàjàmbá yẹn fún wọn, tẹ́ ẹ̀ kọ àbàjẹ́ yẹn fún wọn, níjọ́ táburú rẹ̀ bá dé yóò ṣe kíni, yóò kárí yín ni. Tó túmọ̀ sí pé àwọn tí wọ́n ní ẹ má fi wọ́n lẹ̀, ẹ máa wò wọ́n, ẹni ẹ fi wọ́n lẹ̀. Pàtó àjọ ń gbọ́ súnà yìí náà ni, àjọ ń gbọ́ gbogbo wá sí náà ni, àwọn náà ń yí padà, àwọn kan wá yí padà, àwọn tí wọ́n yí padà, àwọn kan wọ́n ń pè wọ́n sákèsí pé àwọn eléyìí ò yí padà, ó gbọ́n tí wọ́n sọ láti jọ yìí ni, àwọn eléyìí ò ṣe kíni, wọn ò yí padà. So tí wọ́n bá yí padà ní káwọn kan mọ́ wá bá wọn sọ̀rọ̀, kí wọ́n wá ní mọ́ bá wọn sọ̀rọ̀ mọ́ fi wọ́n lè mẹ́jọ sí wá sí fún wa náà ni, àwọn ọ̀fẹ́ gbọ́ ni, ó kù sọ́wọ́ wọn, wọ́n kan tó mọ́ gbọ́ kódà ìwọ máa ṣe wáàsí, nítorí pé tí ìyá bá máa dé kò ní sí kíni, kò ní mọ lérí àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ nìkan, ó ṣeé ṣe lérí àwọn tó ṣe pé wọn kò bàjẹ́ fún wọn náà, kọ́lọ́mọ́sá sí wọn lẹ́ni tí wọ́n kò bàjẹ́. Tọ́ Àwa fẹ́ fún mùsùlùmí kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ kásìkì lọ yìí, a ní ìdí ẹ̀ níbi ọjà wa. Àwọn tí ń bá yín rajà, àwọn tẹ́ ń tajà fún, àwọn tẹ́ ń rajà lọ́wọ́ wọn, tẹ́ rí pé wọ́n kó sáwọn mistake kọ̀ọ̀kan, ẹ máa pè wọ́n sákèésì. Ẹni tí ń parọ́ tajà, ẹ pè sákèésì pé kò dáa. Ìyá Bọ́lájí, Ọlọ́run ọ̀fẹ́ rọ. Ẹsẹ̀ lọ́jà yìí, ẹni 1,000 lẹ́ra, ikú èrè ₦100 náà lọ́wọ́ àlẹ́ rẹ̀, ẹ̀sìn mọ̀kọ́ àjọ ra ni. Ilé ra ₦600, èrè tẹ́ ẹ jẹ lérí rẹ̀ ₦500, ẹ̀sìn ní ₦100 péré lẹ́jẹ̀. Wọ́n sì bẹ́ẹ̀ mọ́kọ̀dá, Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àmẹ́jẹ kọ́sítọ́mọ̀ ọ̀lọ́tàn o. Abẹ́ni tó gbé kíni nǹkan ń tajà ní bóyá ń tajà fún yẹn náà ni. Wọ́láì tàláì súnmọ́bí láì rà sí láìláìlá wọ Ọlọ́run bá rí mi ilẹ̀ tí wọ̀sùn lélẹ́yìí sẹ́ rí ọjà yìí lájú táwọn ti ń ta ni èmi ọ̀tá fèkìrí. Kódà ọba àmà ta fèkì lóòótọ́, ọba àmà tàrí lóòótọ́, wọ́láì tàláì tó ń bú yẹn náà ni ó yẹ ká ṣe kíni ká pè ọ́ sákèsì. Wọ́n tó wá fẹ́ rajà lọ́wọ́ rẹ̀ wà sọ fún kí ẹ má bínú o, bọ́yọ́ kọ̀rin lọ fẹ́ bá sọ̀rọ̀, ẹ má bínú sá o, bọ́yọ́ gbẹ̀rẹ̀ náà sì ní ẹ má bínú o. So kò dáa tó kí tábà ń tajà, Islam ò fẹ́ ká máa búra tó báyìí. Kọ́lá tá bá ń sọ̀rọ̀ lásán kò fẹ́ ká máa búra tó báyìí. Ó ti yẹ tábà tí ẹ̀ búra kọ́ já wálé kọ̀ọ̀kan, kábọ̀ dípà máa fọ Ọlọ́run ọba ṣeré, àwọn sọ Ọlọ́run ọba di pọ́ǹkan sílẹ̀ kan lọ́dọ̀ wa, Ọlọ́run ọba wà ní wúwo lẹ́nu wa láti máa pè jáde. Ó sì wá sí fún un. Torí ẹ̀ ìṣèkìlọ̀ fúnra wa ni kò nílé, kò ṣe kíní, kò nílé. Gbogbo ọ̀nà náà láti ṣe wá sí fáwọn èèyàn. Á sọ fún wọn nípa ọ̀rọ̀ ayé wọn, á sì sọ fún wọn nípa ọ̀rọ̀ àlìkíyàmà wọn. Torí pé tá a bá láàní sọ ni nígbà tí ìyà àti aburú ti ń bẹ níbi nǹkan tí a ń sọ yìí nígbà tó bá dé, àbí tá a bá láàní sọ, àbí tá a bá wá sọ ní tó bá dé ní ìyà yẹn ò ní tọ́ sí wa, kò ní dọ́dọ̀ wa. Mo rò pé tá à ń sọ yìí báyìí, ìyà yẹn ò ní dọ́dọ̀ wa. Eléyìí ni ta ní nítorí tó lè fi bàjẹ́lẹ̀ láti mọ́kọ̀ níjọ́ tó bá rí pé aburú tí ó máa tibẹ̀ jáde yóò ṣe kíni, yóò jù tó fẹ́ kọ̀ lọ. Torí ẹ̀ kákọ́ bàjẹ́ kápẹ́ra sákèsì kò ṣe kíni, kò nílé. Nínú kíláàsì má yìí máa kọ àwọn èèyàn sákèsì, nínú mọ́sálásí má yìí máa pa àwọn èèyàn sákèsì, lọ́jà má yìí máa pa àwọn èèyàn sákèsì, nínú ilé yín má yìí máa pa àwọn èèyàn sákèsì, bẹ́ẹ̀ bá rìn lọ nínú àjò má yìí máa pa àwọn èèyàn sákèsì. Torí pé àwọn èèyàn ó ṣe àìsìṣe, kò sọgbọ́n tá a fẹ́ dá a ṣàṣìṣe. Ọlọ́run ní fàdákìr ìnáfà àti dẹ̀kẹ̀rọ̀. Ìrẹ́ ànẹ́bì máa ṣe rántí fún wọn ní òpin ìgbà, ní gbogbo ìgbà tí ìrántí ọba máa wúlò. Tí ìrántí bá ti máa wúlò, ẹsẹ̀ gíní ẹsẹ̀ fáwọn èèyàn. Eléyìí òun ni tí tá ń pera wa sákèésí rẹ̀. Àgàtí sọ fún wa pé kájọ kájàre, kájìnà sí ìsìnkìlọ̀ fáwọn àwọn èèyàn láàárín àwọn èèyàn, pàápàá jùlọ ẹni tó bá jọ lórí, ẹni tó bá ti kíni, ẹni tó bá jọ lórí tí ó sì kọjá àlà, tí ó sì kíni, tí ó kọjá àlà, tó bá ṣe mistake. Ẹlòmí lè jọ lórí ńgbà míì tó sì pé yóò ti kọjá àlà, ó ti bọ́ lọ́wọ́ lọ, ó ti bọ́ ànábì lọ, ó ti ní àdìsí yẹn mọ́ lọ́lọ́ lẹ́yìn àlọ́ àdìsí mi báyìí. Ṣàgbẹ́rù yìí wọn ó ní ìdí kan kan lábùkù díẹ̀. Ó ní ẹ máa lọ àdìsí lẹ́yìn àlọ́ àdìsí mi báyìí, ṣẹ́pọ̀ ti kọjá àlà. Irú yìí wọn náà ni ẹ wàá fi ẹ̀kọ́ ẹ fi pèsè àkíyèsí, ẹ tún wá kàǹkò. Ẹ fi ẹ̀kọ́ ẹ fi pèsè àkíyèsí, ẹ tún wá kàǹkò. Torí ẹ ọkàn ní wọlé jáòjáò kọkàn sáré máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ àgbà máìkì náà ni àbíkọ́ ara sọ pẹ̀lú ẹ̀kọ́ nípẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn ọdọ́gbọ́n kí ọ̀rọ̀ bọ́ọ̀lá yóò wá máa pín yàn kí n sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run bá kí àwọn bàbá wa mọ̀sálẹ́kùn dáadáa fún wọn bí tẹ́ dàgbà dé, Ọlọ́run ní jẹ́ dàgbà yà àti tóbi Ọlọ́run ọba àlá. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ̀mà ẹ̀bí ṣe máa rí náà nù, ṣe máa rí náà nù tó gbàtà ní ká máa gbé àdísì lọ lé lóòótọ́. Ó ti yé bóyá gbàtà wà ní ó pìrìsẹ́ǹtì dáadáa, ó ti àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà nìtọ̀ mọ́tò pọ́dọ̀ Ọlọ́run náà wà níbi náà sì láàmà gbọ́ ànígbọ̀n kan mi. Ẹ́ wọ́n ní ẹ máa gbádìí sí lọ lé báyìí nísìn tọ́ ṣé ọ̀rọ̀ barista Àyìndé ni ká wá gbé wá ní àbí kẹ́ni? Àwọn náà lè wíwú náà, wọn lè ní ká gbérú ẹ̀ wá náà. Àwọn bàbá dáadáa ni wọ́n lè ní ká gbé wá. Àmọ́ nítorí pé bóyá báwa náà ṣe pìrìsẹ́ǹtì náà ni wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn. Àdìsí náà láàmà gbé wá torí òun náà la fi ń sin lọ́wọ́n ọba, òun náà la sì ń lò tá a fi ń rẹ́sìn sí. Torí ẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́wọ́n ọba, Wọ́n tún máa ka àdìsí fún wa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ ìtẹ́ ń ka àdìsí yẹn máa sì kíni ẹ̀yin náà máa ṣàṣejù nínú ọ̀rọ̀ yín má. So ọba fi sí la. So láyé kò ní mọ́ pé ẹgbẹ́ àdìsí kò mọ́ láti yìí mọ́. Yọmọ tí ọ̀sán jọ mi. So mo rò pé torí àní máa sọ fi ṣe àní máa pa ẹni pé ká máa sì kìlọ̀ fáwọn èèyàn ní àárín ìta. Tábàdẹ́ sì kìlọ̀ náà ní ká wábi tí ó ti bá a mu. Ìyẹn ni pé ìyẹn tí bàtí máa ń bínú lọ́wọ́ ẹ̀ mọ́jà sì kìlọ̀ fún wọn. Àtọ́bàtí kíni tí máa ń bínú lọ́wọ́ ẹ̀ mọ́jà sì kìlọ̀ fún wọn. Ìgbà tí àwọn èèyàn ní tabá rí pé ìṣesí tí wọ́n wà yìí wọn ò ní fẹ́ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀ mọ́jà sì kìlọ̀ fún wọn. Káwá àsìkò tá a rí pé wọ́n fara balẹ̀, àsìkò tí wọn ò bínú, àsìkò tá a rí pé tá a bá bá wọn sọ̀rọ̀ nísìnyí wọ́n ti kọ́ sí kíni kọ́ wọnú etí wọn. Ìgbà yẹn ni ká máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ti yé kọlọ́wọ́ subhanahu wa ta'ala kó mọ́ sáà ṣe ní rọrùn fún wa. Tá a bá wá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ náà, ó ṣeéṣe kọjá polówó lọ fẹ́ bá sọ̀rọ̀. Onígbòkè lọ fẹ́ pè sákèsì, tó bá ti ń polówó sákèsì yóò rò kó fẹ́ gbowó ọwọ́ òun ni. Ó ti yé ẹ wá tó wá sí fún mi yẹ ọmọ ẹ kọ́sà àfi súnmọ́ mi yìí náà ní kí ẹ má bínú ẹgbàá fà ẹmú lọ́wọ́. Nítorí olówó mọ́ máa ronú. Tó bá lọ sí wáàsí fún olówó, wọ́n náà kí lọ lọlé rẹ̀ fún tó lọ sí wáàsí fún bẹ́ẹ̀ fún. Tó bá kó bọ́ tẹ̀ wá wà rántí kọ́ wá lọ sí wáàsí fún náà, tó bá ti wá ń ṣe fún wọn mọ̀ wá dé, ó sì kí ni wọ́n máa dé. Tó lówó bá kó sí ni, ó ti yé, ó sì fún o, àmọ́ máa dé tó ló pòlò rò pé ó ní di tọwọ́ òun pé ọkàn ń dọ́gbọ́n sí ọ̀rọ̀ yẹn ni kó fi tibẹ̀ súnmọ́ òun ni. Torí pé èèyàn fẹ́ dúpẹ́, sọ̀pọ̀ wọ́n fẹ́ dúpẹ́ fẹ́ tó ṣe kí ni tó pọ̀ sákèsí pé Ọlọ́run jí ti yín náà dáa. Tó lówó bá sì mọ̀ yín wọn sọ kí ló ṣe owó náà kọ́ lọ́sọ̀ kí ni wọ́n padà fi hàn lákò. Tí ó bá dẹ̀ sí ń jọ yẹn padà sí ń jọ mi. So wọ́n wà jẹ́ kọ́ yẹn pé ẹ má bínú o, ẹ̀ dáadé ẹ má bínú, aláì mò ń kàn ṣe ní láti inú ẹ̀mí wá, mo kàn ṣe kí ni mò ń sọ̀rọ̀ yìí fún yín ní nǹkan kan mi lẹ́yìn rẹ̀. Mi ò ro nǹkan kan kan pé àbí kí ẹ fẹ́ fún mi ní nǹkan kan ni. Mo kàn wá sọ fún yín ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kínní yìí, bẹ́ẹ̀ ṣe ń náwó yìí kò dáa tó, Ọlọ́run bọ̀ fẹ́. Mi ò ní nǹkan tí mo fẹ́ gbà ń bẹ́ o, wàláì owó yẹn kò sí pé ó mu nídìí ẹ̀. Ẹ gbọ́, yìí ti sọ̀rọ̀ igi fi súnmọ́ yín kẹlẹ̀ àgbà tèmi kọ́ mo fi sọ́ o, ọmọ kílẹ̀ ara rẹ̀. Ọ yẹ kí ni mi ń sọ̀rọ̀ kẹlẹ̀ bá gbà tèmi o, mi ń sọ kẹlẹ̀ bá gbà tèmi o, mi ń sọ torí pé kẹlẹ̀ bá wá sọ pé bóyá Àbẹ́mi ni mo dáa jù, mo kàn sọ fún yín ni. Ní ọmọ sọ pé àwọn tó bá ti yẹ pé tó bá ti mọ̀ pé tó bá ti sọ fáwọn ni, ó sì ṣe kó máa rò pé nǹkan kan lọ wá mẹ́, ọmọ sọ̀rọ̀ ẹ̀ fún wọn. Kọ́ àwọn báyìí káfà lọ fẹ́ pèsè àkíyèsí, mùdírù yìí lọ fẹ́ pèsè àkíyèsí, ó lọ ń sọ̀rọ̀ yín torí bí kẹwàá lè rí mi pé bóyá ọmọ kí ó tọ́ da ni mí o, ó ti yé, mo ń sọ pé mo ṣe fi rí ni o. Kẹwàá á rò pé àbí kọ́lá kọ́ lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa àwọn èèyàn fún wọn, ń sọ torí bí kẹwàá rò pé bóyá èmi mo dájú nínú gbogbo wọn o, ọmọ kílẹ̀ ara rẹ̀. Láwọn anábì Ọlọ́run tó bá yẹ kó máa ń béèrè owó àti máa ń ṣe wá sí fáwọn èèyàn, wọ́n mọ̀ sọ pé wà máa as'alukum alayhi min ajri in ajriya illa ala Allahi rabbil alamin. Àwọn òbéèrè yẹn kan lọ́wọ́ yín, wá sí à ń ṣe fún yín, à nídìí owó yín o. Wọ́n ń kílẹ̀ máìdì wọn ni. Torí pé ká má rò pé àwọn náà ń wá ní. Tẹ́ bá bẹ̀rẹ̀ wá sí lónìí, táwọn èèyàn ṣe wá sí yẹn tẹ́lẹ̀, wọ́n ní khalifun khalif tu'raf, khalif tu'raf. Wọ́n ní ẹ̀ mọ́ wọ́n fẹ́ yapa àwọn èèyàn kí wọ́n ti bẹ̀ mọ́ òun náà, kí wọ́n lè máa gbókọ̀ rẹ̀ lọ́tún, kí wọ́n máa gbókọ̀ rẹ̀ lọ́sì. Ó ti yé, torí ẹni fi ṣe wáàsí tọ́ta kòtà àwọn ẹlòmíì, ọmọ wa kílà rẹ̀. Ó ti yé, ó ti kí ni ọmọ kílà rẹ̀ tó bá ń ṣe nàṣíà fáwọn èèyàn, pàápàá jùlọ tó bá ń ṣe ní wọ̀nà wọn. Eléyìí afẹ́ fúnra wa, pàápàá jùlọ ọjọ́ tá bá ń bá wọn tán bá jù wá lọ, tán bá wà nípò tán bá ń bá wọn sọ̀rọ̀, kọ́mọ́ fi máa ní èrò míì ní abẹ́ ọ̀rọ̀ yẹn. Kọ́lọ́mbà subhanahu wa ta'ala kọ́mọ́ sáà sí gbogbo alẹ́ tó sì pé a lè máa ṣèkìlọ̀ fúnra wa, ẹ̀tọ́ yìí a máa bọ́lẹ̀ lọ́rùn ara wa. Ẹ jẹ́ kí gbogbo owó rí bẹ́ẹ̀ o. Láàárín àwọn obìnrin ó ṣe pàtàkì gan ká máa ṣe lọ́pọ̀lọpọ̀. Orí ẹni tó mọ̀ pé kò lẹ́kọ̀ọ́, máa ṣèkìlọ̀ fún tí ó fi lẹ́kọ̀ọ́. Ṣègẹ́ni ṣèkìlọ̀ fún tí ó fi lẹ́kọ̀ọ́, tí ó fi máa gbọ́n tó yẹ kó gbọ́, kó sì máa ṣe tó yẹ kó ṣe. Kọ́lọ́mà kọ́mọ́sá ṣe wà lẹ́ni dáadáa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.